Mákindé yan Elérúwà tí wọ́n yọ nípò padà lẹ́yìn ọdún 6. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti dá Ọba Samuel Adébáyọ̀ Adégbọlá Elérúwà ti Èrúwà tí wọ́n yọ ní ipò ọba ní 2019 padà sí orí ìtẹ́ náà báyìí. Àtẹ̀jáde tí kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Dọ̀tun Oyèládé, fi síta ló fìdí èyí múlẹ̀. Ẹ rántí pé Ọba Adégbọlá ti kọ́kọ́ darí ìlú Èrúwà fún ọdún 21 kí ilé-ẹjọ́ tó ga jùlọ tó yọ ọ́ ní ipò náà lọ́jọ́ 29 oṣù kọkànlá ọdún 2019. Èyí ló mú orí àpèrè ọba ìlú Èrúwà ṣòfò fún ọdún 6 gbáko lẹ́yìn tí wọ́n yọ Ọba Samuel Adébáyọ̀ Adégbọlá kúrò ní ipò. Gẹ́gẹ́ bí kọmíṣánná ètò ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, Dọ̀tun Oyèládé, ṣe ṣe àlàyé, ó ní ìwé tó wá láti ọ̀dọ̀ kọmíṣánná ọ̀rọ̀ oyè jíjẹ, Ọ̀nàrẹ́bù Adémọ́lá Òjó, fi hàn pé orí ìtẹ́ Elérúwà ti ṣòfò láti ìgbà tí ẹjọ́ ti wà ní kóòtù, pàápàá jùlọ nígbà tí wọ́n ti dá ẹjọ́ tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ dá lórí rẹ̀ nù lọ́jọ́ 22 oṣù kẹwàá ọdún 2024. Yóò wù mí láti rán gbogbo wa létí pé ìdílé ọmọ oyè tó jẹ́ Lábìrìkúsí kò rí èèyàn kọ̀ọ̀kan fà kalẹ̀ fún orí ìtẹ́ náà láàrin àsìkò tí òfin là kalẹ̀ fún wọn láti ṣe bẹ́ẹ̀. Abala 15 ẹ̀ka 1 òfin 28 ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣàlàyé yìí, section 15 subsection 1 of the Chief Laws Cap 28 of Oyo State. Fún ìdí èyí, lẹ́yìn àgbéyẹ̀wò tó yẹ, gómìnà nínú ọgbọ́n inú rẹ̀ fi ààyè sílẹ̀ fún ìdílé Akálákò láti fa ọmọ oyè kalẹ̀. Bẹ́ẹ̀ ni Ọ̀nàrẹ́bù Adémọ́lá Òjó, kọmíṣánná oyè jíjẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe àlàyé. Ó ní lẹ́yìn àyẹ̀wò fínífíní, àwọn afọbajẹ Èrúwà fẹnukò, wọ́n sì fa Ọmọọba Adébáyọ̀ Adégbọlá kalẹ̀ gẹ́gẹ́ bí Elérúwà tuntun. Báyìí sì ni ọba tó fi ipò sílẹ̀ láti ọdún 6 sẹ́yìn ṣe padà sí orí ìtẹ́ bí Elérúwà tuntun. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.